Ìjímèrè ṣọ́ gígùn. Yàrá ṣọ́. Ìjímèrè ṣọ́ gígùn. Ó a kì í gbélégbá ọ̀fà láì lọ ogun. Ìjímèrè ṣọ́ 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 gígùn. Ìjímèrè ìjímèrè ṣọ́ gígùn. Ìjímèrè mo ní kò yá aṣọ. Ìjímèrè ṣọ́ gígùn. Mo mọ̀ pé o mọ̀ ń wọ̀ ṣùgbọ́n yára aṣọ. A kì í gbélégbá ọ̀fà láì lọ. A kì í gbọ́jọ ẹni tí ayé ò ṣe fi bàjẹ́. Afẹ́fẹ́ tó wọlé tó káṣọ ìyára. Àròkò ní ìkìlọ̀ ní fún ẹni tó wá tí ẹ sọ́run. Àní àròkò ní àgùntàn ń wò sùn. Ọgbọ́n inú rẹ̀ pé gbà. Ó pé gbà ó. Ìjímèrè ṣọ́ o, ṣọ́ gígùn. Ìjímèrè, ìjímèrè ṣọ́ gígùn. Yàrá aṣọ mo ní kó o ṣọ́. Ìjímèrè ṣọ́ gígùn. A kì í gbélégbá ọ̀fà láì lọ ogun. Torí ẹ̀ ìjímèrè ṣọ́ ṣọ́ gígùn o. Agbẹ́rù wa ò wẹ̀yìn lọ́pàá lábá fi gbàgbé ìyá ẹ̀ sílẹ̀. Aláàpáǹdẹ̀dẹ̀ tí ń jayé ní mẹ́lọ́mẹ́lọ́. Òye ni wípé àìsàn là ń wò, a kì í wo ikú. Ìjímèrè ṣọ́ o, ṣọ́ gígùn. Ìjímèrè, ìjímèrè ṣọ́ gígùn. Ó ìjímèrè o, ìjímèrè ṣọ́ gígùn. Torí pé a kì í gbélégbá ọ̀fà láì lọ.
Yes. Who is there? It's the waiter.
Uncle.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ kú iṣẹ́.
Yes, sir.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti check out?
Ẹ mo ti fẹ́ máa lọ.
Okay. Yes, sir.
All right.
Yes, sir. Yes, sir. Kẹ́ni nice day, sir.
Ah, ṣe.
Oh, good morning.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, sir.
Oh, nice.
Ṣé ẹ sùn dáadáa?
Ah,
Ẹ ti ń check out?
No, mo kàn fẹ́ gbé bag fún èèyàn kan ta.
Báwo lè fẹ́ ṣe? Because ọ̀rẹ́ yín ti lọ. Then two, ẹni tẹ́lẹ̀ kó wá gbé mọ́tò náà ó ti lọ.
Like I said, no. I just want to drop my bag outside.
Oh.
So I'm still coming back.
Ẹ àǹtí tẹjọ sọ lánàá. Tọ́sí dáadáa.
Mo mọ̀ tó bá ṣàmà gbẹ̀mí ẹ̀ ṣáà ló máa ń lọ.
Ó fọ́ ni. Ta ni?
Bọ̀bọ́ yẹn.
Ó máa gbẹ̀mí mi.
Ṣé o rí bó ṣe rí sí ẹni?
Mélòó lára ẹ̀?
David and Goliath.
Ṣé òun wà ní?
Pẹ̀lẹ́ tiẹ̀.
Bọ̀dá, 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 ẹ má gbà ṣe mi ṣe, Ọlọ́run ò ní gbà ṣe yín ṣe mi ò rí iṣẹ́ lépo. Inú ẹ ní sùúrù, ẹ ní sùúrù, lẹ bá kẹ́ máa jáde mi lẹ́tọ̀ọ́ àti ṣéèkù fún yín kẹ́yìn àfọ́là. Ẹ dúró sí mi, ẹ dúró sí mi, ẹ dúró níwájú mi. Ẹ dúró, ẹ dúró, pa wá, pa wá, ẹ dúró báyìí dáadáa kẹ́ ẹ gbọ́dọ̀ mú fàdé sí o, bá mú fàdé sí o, ìlú làwọn.
Alọ́kó.
Hello, ìwé ló gbé. Ẹ̀gbọ́n kan mi ń ga báyìí. Ẹ̀ nínú gbọ̀n.
Kí ló ń sọ? Kí ni?
Ẹ̀gbọ́n, kí ni?
206, 206.
Ń ní 206 ní rúùmù àwọn.
Bẹ́ẹ̀ni.
Ok, tán ga tán dúdú yẹn. Ẹ jẹ́ kó máa lọ.
Kí ni aláwọ̀ fún àwọn lọ?
Jẹ́ kó máa lọ.
Ok, mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ̀gbọ́n, ṣe rí ìwé ìṣẹ̀lẹ̀ ni pé ṣe láàárọ̀ para èké pé àánú àgọ̀ jù iṣẹ́ wà láṣẹ tó láàrin iṣẹ́ lépo.
Ẹ kẹ́hìndé bá wá èjèèjì kankan mú náà.
Ẹ̀gbọ́n, ìbáàgì ti dọ̀tí ṣe wáyé wà máa wò.
Ẹ̀gbọ́n ẹlẹ́gbọ́n, èyí pé ẹ̀ẹ́dẹ̀rú ẹ. Ẹ̀wọ̀n ẹgbẹ̀rún koṣo oní ẹ̀ lápọ̀ gbọ́dọ̀ rí inú ẹ̀ wọ́n wá lálẹ́ ó wá fòfò là.
Ṣé àwọn tó gbé wá ní wọ́n gbàgbé bàtà? Bàtà náà wá wò kan wá wò. Méjèèjì lè bá wá gbàgbé, ká ní mo rí kejì ẹ̀ ni kò bá já wò. Yé! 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 Ha! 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 Ọ̀gbẹ́ni ìpààyàn ni o.
Kí ló ṣẹlẹ̀? Èmi ò mọ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ìkúnlẹ̀ abiyamọ. Ìkúnlẹ̀ abiyamọ.
Kí ló kú fún ẹ?
Àsìkò mi ti bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ pé kí ló dé? Kí ló dé? Ọkọ̀ ní òun kú, òun kú, òun kú ni.
Kí ló ṣe?
Ìkúnlẹ̀ abiyamọ. Ìkúnlẹ̀ abiyamọ.
Ṣé yóò kú fún ẹ?
Mo ti bẹ̀rẹ̀.
Màmá yìí padà kú. Wọ́n sì ní kí ló dé tó wá kú báyìí?
Ìkúnlẹ̀ abiyamọ.
Ìyá yóò fòwò lókun. Ìyá yóò fòwò lókun. Jẹ́ ìmọ̀ pé wàhálà ti wà ní. Èyí ti kú sókè. Ẹnu ó lè sọ pé ìjẹ́ òkú ẹ̀wọ̀n kú. Ẹ nà ó.
Ṣé eré náà?
Ní sùúrù, bọ̀bọ̀ tó jáde ní 206 yẹn kọ́.
Man crush ni.
Ọkọ sì lọ. Bọ̀bọ̀ tó jáde sí. Tó ga yẹn. Ó ti lọ.
Ó ti lọ.
Ó
Ó ti pààyàn.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, tí mo rí rẹ o, tí mo rí rẹ o, ó ń dùn ó, tí mo rí nìyẹn o, tí mo rí nìyẹn.
Alego, Alego. Ọkùnrin tó jáde bí báyìí dá.
Ọkùnrin.
Ṣé báwo ló pè mí sí pé èèyàn fẹ́ jáde?
Ẹ ti fún mi permission kí àfọlá òtún.
Ìjímèrè ṣọ́ gígùn. Yàrá ṣọ́. Ìjímèrè ṣọ́ gígùn. Ó, a kì í gbélégbá ọ̀fà láì lọ́gùn. Ìjímèrè ṣọ́ ṣọ́ gígùn.
Ìyanu. Baby.
Ìjímèrè, ìjímèrè ṣọ́ gígùn. Ìjímèrè mo ní kò yá aṣọ. Ìjímèrè ṣọ́ gígùn. Mo mọ̀ pé o mọ̀ ń wọ̀ ṣùgbọ́n yára aṣọ. A kì í gbélégbá ọ̀fà láì lọ. A kì í gbọ́jọ ẹni tó ń ṣọ́ni lọ. Ìjímèrè ṣọ́ ṣọ́ gígùn. Ayé ò ṣe fi bàjẹ́, afẹ́fẹ́ tó wọlé tó káṣọ ìhàrá. Àròkò ní ìkìlọ̀ ní fún ẹni tó wá tí ẹ sọ́run. Àní àròkò ní àgùntàn ń wò sùn. Ọgbọ́n inú rẹ̀ pé gbà, ó pé gbà ó. Ìjímèrè ṣọ́ o, ṣọ́ gígùn. Ìjímèrè, ìjímèrè ṣọ́ gígùn.
Serious.
Leaving to where now?
We're leaving this state right now.
Stop jàre. Ṣé tó bá tiẹ̀ fẹ́ surprise mi, wàá ti call mi tẹ́lẹ̀, màá ti prepare. Kí ló ṣe máa?
Ìyanu, I would explain to you, I promise.
Kayode.
Huh?
Kayode, talk to me. What's going on?
Babe, I would explain, I promise. I would explain.
Explain to me now. Kí ló ṣe máa wọ́ mí?
Tá bá ti ń lọ lójú ọ̀nà, mo máa ṣàlàyé fún ẹ.
I don't understand what you're saying. Má ṣe mí léṣe jọ̀ọ́, a máa wọ́ ń fà mí. Kí ló ṣẹlẹ̀? Talk to me.
Nothing, nothing. I will explain to you, okay?
Ṣo fẹ́ surprise me ni o?
Maybe.
Wait now, wait. A máa wọ́ mí.
Ìyanu, I promise I will explain everything to you. I promise, okay? Please.
What's going on? Kayode, talk to me. Kí ló ń ṣẹlẹ̀ now?
Please, I said I was going to explain everything. I beg you in the name of God. Please, baby, please.
Yeah, fi mí lẹ̀ now, máa wọ́ ń fà mí.
Jọ̀ọ́, Ọlọ́run fi bẹ̀.
Ẹ jẹ́ kí n tiẹ̀ gbé bag mi, jẹ́ kí n.
Ìyanu, mo ti bẹ gbé báàgì ẹ.
Ah, bag.
Yeah, in the car.
Ah, wait.
Sorry.
Ah, what's going on? Babe, kí ló ń ṣẹlẹ̀ now? Talk to me.
I would explain. Just hold on. Okay?
Hello? Hello, Mr. Wale.
Yeah, hello.
Yeah, kò sí nǹkan kan sir. Ẹ Mr. Wale, mo máa fẹ́ rí yín.
Ṣé kò sí?
No, ọ̀rẹ́ yín tẹjọ wá yẹn ni. Bẹ́ẹ̀ni, wọ́n ra àwọn drinks kan lọ́wọ́ wa. Wọ́n dẹ̀ tí sanwó, wọ́n dẹ̀ ti check out.
Ṣé Káyọ̀dé? Ọ̀dẹ̀ ni bọ̀bọ́ yìí. Èló ni gbogbo nǹkan tó rà? Ẹ ṣe estimate gbogbo nǹkan tó rà, so kò ṣe account number ẹ̀ sí mi. Ẹ ṣe account number tiẹ̀ sí mi. Màá kàn bá wọ̀ transfer ẹ̀.
Ẹ no, kò tiẹ̀ ṣe ìyẹn nìkan. Girlfriend wọn tọ́jọ́ wá yẹn, àǹtí yẹn náà wọ́n order oúnjẹ, wọ́n dẹ̀ ra àwọn nǹkan kan lọ́wọ́ wa, so àwọn yẹn náà wọ́n ti sanwó fún wa.
Ẹ mi lè wá báyìí náà. Ok, ẹ jẹ́ ká ṣe báyìí. Tí n bá ti close, máa yọjú sí yín rọ̀lẹ́ bọ́ mi lè wá báyìí because office ni mo wà. Customer yín ni mí náà. Ah, ẹ ṣẹ̀ ń pè mí fún nǹkan yín náà, kò yẹ kó pè mí fún un. Ah, èló ni gbogbo nǹkan tó rà? Kí ló rà nǹkan tá ní lè sanwó ẹ̀?
Wọ́n Mr. Wale, ẹ bóyá kẹ́ wá.
Manager, màá bá yín sọ̀rọ̀ later, ibi iṣẹ́ ni mo wà. All right.
Kí ni wọ́n wí? Ṣé wọ́n láwọn pọ̀ ní sọ̀rọ̀?
Babe,
Huh?
àní kí ló ṣẹlẹ̀ sẹ́? Ó kàn ní ká máa lọ, ká máa lọ.
Ìyanu, you have to trust me on this one. Please.
Mo trust Mo tó sọ bí tá à ń lọ.
Má worry, we just have to leave right now. That's the problem right now.
What's going on? Yeah, baby, take it easy.
Sorry, sorry.
Ara ni mí.
I would explain everything, please.
But take it easy. You're speeding too much. Ara ni mí, you're speeding too much.
Pẹ̀lẹ́ baby mi, jọ̀ọ́, jọ̀ọ́, jọ̀ọ́.
Take it easy. Yeah!
Ìyanu, baby, baby, Ìyanu, Ìyanu, Ìyanu. Oh God of Jesus. Ìyanu, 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 Ìyanu. Baby, please, I would explain. I promise you with my whole life. I promise. I swear with my life I will explain. Please, just hold on. Please. You are shield. You are shield. Hold on. Time for what? No, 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 Ìyanu, lè ṣe léyìí Ọlọ́run fi bẹ̀ jọ̀ọ́. Jọ̀ọ́, okay, I promise I will explain. Hospital. Oh God.
Ìjímèrè ṣọ́ gígùn. Yàrá ṣọ́ ìjímèrè ṣọ́ gígùn. A kì í gbẹ́lẹ́gbà ọ̀fà láì lọ́gùn.
Yeah!
Ìjímèrè ṣọ́ ṣọ́ gígùn.
Yeah.
Nurse!
Ìjímèrè ìjímèrè ṣọ́ gígùn.
Nurse! Nurse!
Ìjímèrè mo ní kò yá aṣọ. Ìjímèrè ṣọ́ gígùn. Mo mọ̀ pé o mọ̀ ń wọ̀ ṣùgbọ́n yára aṣọ. A kì í gbẹ́lẹ́gbà ọ̀fà láì lọ. A kì í gbọ́jọ ẹni tó ń ṣọ́ni lọ. Ìjímèrè ṣọ́ ṣọ́ gígùn.
Yeah.
Sorry, we are here.
Okay, má dì mí mú.
Ayé ò ṣe fi bàjẹ́. Afẹ́fẹ́ tó wọlé tó káṣọ yìí. Àròkò ní ìkìlọ̀ ní fún ẹni tó tí ẹ sọ́run.
Ṣé kí n gbé ẹ? Nurse! Nurse!
Àní àròkò ní.
Ṣé kí n gbé ẹ? Please, baby.
I'm okay.
Baby, let me carry you.
I'm okay.
Ó pé gbà, ó pé gbà ó. Ìjímèrè ṣọ́ o.
Nurse!
Ṣọ́ gígùn. Ìjímèrè, ìjímèrè ṣọ́ gígùn. Yàrá aṣọ mo ní kó o ṣọ́. Ìjímèrè ṣọ́ gígùn. A kì í gbẹ́lẹ́gbà ọ̀fà láì lọ ogun. Torí ẹ̀ ìjímèrè ṣọ́ ṣọ́ gígùn o. Agbẹ́rù wa ò wẹ̀yìn lọ́pàá lábá fi gbàgbé ìyá ẹ̀ sílẹ̀.
Obìnrin bíi ti yín báyìí tí wọ́n gbé wá lánàá dàárọ̀ ẹ̀, ó ti kú, ó ti kú.
Ẹ má bínú, ẹ má bínú, torí Ọlọ́run. Ṣé ibi báyìí gangan ló kú?
Ibi báyìí, ìsàlẹ̀, ìsàlẹ̀, ìsàlẹ̀ wo wọ́n jọ sùn mọ́jú náà ni o, àpọ̀jù náà ni o, ó ṣẹ̀ṣẹ̀ lè ojú bẹ́ẹ̀ náà lọ. Ẹ lè lọ o, mo sọ tẹ̀lé, ẹ lè lọ. Ẹ wo gbogbo bíbá, ọlọ́pàá ti sọ̀rọ̀ àti gbogbo bíbá, kò sí bẹ́ẹ̀ fẹ́ lọ ẹ̀.
Ṣáwa la kàwé
ní. Ẹ̀yin kọ́ ọmọ ẹ̀ lè lọ.
Kí ẹ sísà.
Ẹ má bínú, kí ló dé tí àwọn ò ní kọjá? Ṣáwa la
Kò yé mi báyìí, ṣé bí làwọn fẹ́ wá sùn ní báyìí? Ah, boyfriend mi ti ń pè o, boyfriend mi ti ń pè mí o, torí mi ò mọ gbogbo wa lára ilé báyìí.
Ní sùúrù.
A kì í gbẹ́lẹ́gbà ọ̀fà láì lọ́gùn. Ìjímèrè ṣọ́ ṣọ́ gígùn. Ìjímèrè, ìjímèrè ṣọ́ gígùn. Ìjímèrè mo ní kò yá aṣọ. Ìjímèrè ṣọ́ gígùn. Mo mọ̀ pé o mọ̀ ń wọ̀ ṣùgbọ́n yára aṣọ. A kì í gbẹ́lẹ́gbà ọ̀fà láì lọ. A kì í gbọ́jọ ẹni tó ń ṣọ́ni lọ. Ìjímèrè ṣọ́ ṣọ́ gígùn.
Manager da.
I'm here, sir.
Ayé ò ṣe fi bàjẹ́, afẹ́fẹ́ tó wọlé tó káṣọ ìhara. Àròkò ní ìkìlọ̀ ní fún ẹni tó wá tí ẹ sọ́run. Àní àròkò ní àgùntàn ń wò sùn. Ọgbọ́n inú rẹ̀ pé gbà ó pé gbà ó. Ìjímèrè ṣọ́ o, ṣọ́ gígùn. Ìjímèrè, ìjímèrè ṣọ́ gígùn. Yàrá aṣọ mo ní kó o ṣọ́. Ìjímèrè ṣọ́ gígùn. A kì í gbélégbá ọ̀fà láì lọ ogun. Torí ẹ̀ ìjímèrè ṣọ́ ṣọ́ gígùn o. Agbẹ́rù wa ò wẹ̀yìn lọ́pàá lábá fi gbàgbé ìyá ẹ̀ sílẹ̀. Aláàpáǹdẹ̀dẹ̀ tí ń jayé ní mẹ́lọ́mẹ́lọ́. Òye ni wípé àìsàn là ń wò, a kì í wo ikú. Ìjímèrè ṣọ́ o, ṣọ́ gígùn. Ìjímèrè, ìjímèrè ṣọ́.
She's gone.
Ta ló gbéyàwó wá sí ibà?
Ara wọn.
Who brought my wife here? Name!
I don't know. I don't have his name, sir. But better about this, our reception is my record, sir. Please.
PJ, mi ò mọ why tẹ́yìn obìnrin máa fi wà nílé ọkọ ẹ tún máa máa ṣe ìrìnkúrìn tó yẹ pé nǹkan tọkọ yín bá ṣe fún yín, gbogbo owó báyìí sagbára yóò báyìí sapá yín láti tẹ́ lọ́rùn, kò tẹ́ yín lọ́rùn.
Mm-mm. Don't get it twisted. Kò ń ṣe gbogbo obìnrin. Mm-mm. Gbogbo obìnrin kọ́ ló máa ń ṣe nǹkan tó ń sọ yẹn. Gbogbo obìnrin kọ́ ló máa ń rìnrìn kùnrin. Dẹ́wọ́n tí mo ẹ̀mí ń sọ ti tó jọ́ mẹ́ta náà. O mọ ẹni tí mò ń tẹ̀lé. Ṣó complain fún ẹ rí ni àbí orí mi tí mo rìnrìn kùnrin rí? No, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
Ẹ kò ṣe ìrọ̀ wọn náà mò ń tẹ̀ ń gbìyànjú àti bá sọ nǹkan bẹ́ẹ̀. Ah! Tí bá sọ pé Dárasími ń ṣe ṣìnà ńkọ́?
Mi ò ní bẹ́ẹ̀ jiyàn lọ títí.
Kò yé mi.
Nǹkan tí mò ń sọ ni pé tí n bá ní mi mọ̀ pé ìyàwó ẹ ń rin àwọn ìrìn kan tí ò dáa, irọ́ ni mo pa. Ní ìgbà kan, mo lọ fún operation ní àdúgbò kan. Mo rí ìyàwó ẹ̀ Pẹ̀lú guy kan. Mi ò rí wọn lórí ara wọn o, mi ò dé ká wọn nínú yàrá. Àmọ́ obìnrin ni mí, tí n bá rí ọkùnrin àti obìnrin tí ó ní nǹkan kan pọ̀, màá mọ̀. Pẹ̀lú ẹ̀ náà, mo decide láti máa sọ fún ẹ, torí mi ò ní evidence kankan pé ó ń ṣèrànù. Àwọn obìnrin máa ń decide láti ní ọkùnrin gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ńgbà mi táwọn máa bá sọ̀rọ̀. So torí ẹ̀ mo ṣe sọ fún ẹ. But the only thing tí mo kàn máa sọ fún ẹ ni pé ọkùnrin ni ẹ́, wà careful, tó bá dẹ̀ dẹ̀jú, wà rí mi.
Babe, káàbọ̀. Oh, Kúlé.
Mo lọ sí ń bọ̀.
Ibi tí mo ti ń bọ̀. Tọ́lání, ọmọ Tọ́lání ọ̀rẹ́ mi. Ó ń ṣe birthday lénìí. So òun ni ó wá invite mi fún birthday party tí.
Oh, sọ fún mi pé òun lọ síbi kankan bọ̀ tí n fẹ́ kúrò láàárọ̀.
Ah, baby, sincerely, mi ìdẹ̀mọ̀, mi ìmọ̀ pé mo máa lọ sí birthday party yẹn. Ó kọ̀ pé mi ni, so mo.
Sọ wá wọra ìyàwó ilé owó ṣe múra, owó ṣe sá nǹkan síta.
Mi ì sá nǹkan
O sá nǹkan kan. O sá nǹkan kan. Ẹ má cover ẹ̀ náà, ṣe tó pò sá nǹkan kan. Ẹ ò ní kò cover náà. Ìhó ìyàwó ilé. Wọ́n ń bọ̀ lálẹ́, òun ń bọ̀ sínú ilé ọkọ ẹ̀ lálẹ́.
Ẹ babe, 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 come on. Ah ah, ó ti bẹ̀rẹ̀ pé báwo ni dé mi? Ẹ ṣó mi sì ni.
Calm down. Torí mo pe aago ẹ̀. You get through sí ẹ. So kí ló ṣẹlẹ̀ sí fóònù ẹ náà?
Fóònù mi.
Yeah.
Ẹ̀hẹ́n, fóònù yẹn kú. Ó kú. Mo dẹ̀ ń try láti get charger lọ́wọ́ Tọ́lá ní ó ní pé òun ní charger. Èmi dẹ̀ gbàgbé charger mi sílé.
Oh, fóònù ẹ kú. Wọ́n máa pé gan.
Ó pé gan.
Yes.
Mi ì mọ̀ pé.
Fóònù sọ pé kọ́ ló ring yẹn ni.
Ẹ́?
Fóònù ẹ ló ring dára sí mi.
Ẹ fóònù mi, òun ló ring. Ah.
Ẹ pick, ẹ pick, ẹ pick, ẹ pick.
Bóyá ó tàn nínú báàgì
It's okay. Pick call ẹ.
Hello? Hello Tọ́lá, mo wà níwájú ọkọ mi. Mo máa pè ẹ́ padà. Mo máa pè ẹ́ padà. Yẹ ọkọ mi wà níbí báyìí. Ó ṣé. Ẹ mi ì tiẹ̀ mọ̀ pé mo tún lọ.
Yàrá sí mi.
Ẹ́
Yàrá sí mi.
Ẹ́. Babe, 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 má bínú ṣo gbọ́, má bínú mi mọ̀. Kí ló dé? Kí ló kọ́ pípa? Ẹ mọ̀ pé èèyàn máa wálé ní. Ẹ ló ṣe fẹ́ báyé mi jẹ́.
Nínú oṣù 2.
Yeah.
Nínú oṣù 2. Mo lọ sí Abuja náà. So mo padà dé. Tó wá dé pé olóyún oṣù 2.
And what is that supposed to mean?
Oh, yàrá sí mi nínú mi. Tí ẹ náà ni mò ń ṣe, mò ń bẹ́ẹ̀ calculate ni pé month ló máa put to bed ẹni mò ń forí rò.
Ó tún parọ́. Ó fẹ́ máa parọ́ fún mi àbí?
No, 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 no.
Like, inú mi ń dùn. Mo expect pé kí inú tiẹ̀ náà dùn pé mo lóyún. Ó dẹ̀ ń bá mi sọ pé ìgbà wo ló lọ tó lọ sí Abuja. What's my business with that?
Inú mi dùn náà. Títí náà ni mò ń ṣe náà so that màá lè wá nígbà máa put to bed, màá lè wà round.
Really?
Yes.
Huh.
BJ, ọ̀rẹ́ yé mi. Gbẹdọ̀ lọ yé mi.
Bọ̀ má yẹ kó yí ìṣẹ̀ bẹ́ẹ̀ yà, ṣé ò le rárá?
Tí kí ni fi ṣe?
Ìgbà tó dẹ̀ ń wù mí látàrọ mọ́ pé.
Kí ló máa ṣe?
Good day. Are you Mr. Wale Olaonipekun?
Yeah. Wálé Ọláònípẹ̀kun lórúkọ mi. Sorry, sir. Kí ni mo lè ṣe fún yín?
No. Nǹkan tó máa ṣe fún wa ọ̀pọ̀.
Okay.
Wàá kàn bá wa dé àgọ́ wa ń sìn. Ká lè fi ọ̀rọ̀ wa lẹ́nu wò lórí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní ilé ìtura tóbìnrin kan kú sí yàrá kan níbẹ̀ lánàá mọ́júmọ́ ẹni.
Ìkọ́ tẹ̀ ń sọ òye mi. Kó má lọ jẹ́ pọ́tọ̀ níbi tẹ́ fẹ́ lọ. Fine, Wálé Ọláònípẹ̀kun lórúkọ mi. Bọ̀ mi mọ̀ kankan pa èèyàn kan kú síbì kan mo láti tẹ̀lé yín lọ.
You, hey, leave.
Jókòó. Mi lọ gá ẹ̀ ń bì náà. Sir, gentleman, ẹ kàn lè wọ bí kẹwò pé ẹ máa wá ara àwọn èèyàn nínú ọ́fíìsì mi, sir. Ṣé ti gẹ̀? So ọ́fíìsì mi la wà. Thank you.
Ah, okay. Kó má bàa dàbí harassment ló sọ yẹn sí. Ni màá jẹ́ fi sọ fún ẹ wípé ó máa dáa fún ẹ. Á lè rọ̀ ẹ́ lọ́rùn. Kó farabalẹ̀ tẹ̀lé wá ń sìn. Kó má di akitiyan. You leave.
Jókòó síbẹ̀. Sir, ẹ respect ara yín o. Mo sọ fún yín, ọ́fíìsì mi lẹ wà yìí. Mi mọ̀ kankan pa nǹkan tẹ́ ti torí ẹ̀ wá.
Madam,
Ooh, ooh, ooh.
Madam, push this baby.
Ah, yeah.
Madam, push. Push, madam. I need a longer push, okay? You can do it.
Okay, I can do it.
You can.
Out.
Sorry.
Out. Ah!
Push. Good. I want a longer push, please.
Yeah, I'm tired. I can do it.
Push the baby.
Ooh.
One, two.
Mr. Kayode, ẹ máa ní láti lọ gbé ẹrù ọmọ yín wá because ìyàwó yín ti wà ní delivery time báyìí.
And doctor, mọ nǹkan tẹ́mi fi bí a kì í get everything níbí instead tí màá tún ṣẹ̀ṣẹ̀ máa lọlé, ṣẹ̀ṣẹ̀ máa padà bọ̀.
Ah, no, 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 ìyẹn ò possible. Ṣé máa sọ fún mi pé ẹ tí get ẹrù ọmọ lẹ̀ ni?
Sir, kí n torí ó dọ̀ kí n tó ṣẹ̀ṣẹ̀ máa lọ ṣẹ̀ṣẹ̀ máa bọ̀.
Ah, no, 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 Mr. Kayode, ẹ wò, ẹ kò possible, ẹ tètè lọ.
Doctor, doctor.
Irú kún olókùn, ta ló pa? Ta ló sọ fún ẹ? Young lady. Kí ni mo ṣe? Kí lè ṣe? Young lady, wọnú mọ́tò. Àwọn ló ń bá sọ̀rọ̀ pé kí ló ṣe.
You can't just barge in.
Madam, respect yourself.
Into the car.
Ó yá, move.
Ẹ mú ojú ọ̀nà, kí lè ṣe mí? Kí ni mo ṣe
Àwọn ló sọ fún pé máa wọ̀ ṣó wà òkè. Àwọn ló sọ fún pé easy.
A kì í gbélé gba ọ̀fà láì lọ ogun. Torí ẹ̀ ìjì mèrè ṣọ́ bí igun o. Agbẹ́rù wa ò wẹ̀yìn lọ́pàá bá fi gbàgbé ìyá ẹ̀ sílẹ̀. Aláàpáǹdẹ̀dẹ̀ tí ń jayé ní mẹ́lọ́mẹ́lọ́.
Ṣó ti lè sọ̀rọ̀ sí àbí báwo ni?
Yes, sir. Mo ti lè sọ̀rọ̀, sir.
Good.
Yes, sir.
Ìbéèrè tí mo fẹ́ bí ẹ fẹ́ kó dá mi lóhùn lẹ́sẹẹsẹ bá ṣe ń bí ẹ.
Okay, sir.
So that I tún ní problem.
Okay, sir.
Wọ́n ní wọ́n ló gba yàrá tí lady yẹn kú sí lótẹ́ẹ̀lì.
Yes, sir.
So ìwọ ló gbé kúrò níbi tẹ́ tí ń bọ̀ wá sọ́tẹ́ẹ̀lì.
No, sir. Ẹ gbogbo wa jọ wà ní. But èmi kọ́ ni mo gbé dé hotel. Ọ̀rẹ́ mi ló wà pẹ̀lú. Èmi ní girlfriend tèmi, sir. Girlfriend ọ̀rẹ́ mi ni.
Ok, ṣé ẹni tó ṣe lóògbé yẹn sìn wọn àtọ̀rẹ́ ẹ̀ ni wọ́n jọ ń ṣe wọléwọ̀de?
Bẹ́ẹ̀ni, sir. Bẹ́ẹ̀ni, sir.
Tí wọ́n bọ́lẹ̀ ti pàdé?
Club ni wọn àtàwọn girlfriend mi ti dé láti wá bá wa.
Ok, girlfriend ẹ ló mọ̀?
Yes, sir. Bẹ́ẹ̀ni, girlfriend mi yẹn ló mọ̀ rẹ̀.
Gba yàrá tó kú sí?
Ọ̀rẹ́ mi ló ní kí n gba yàrá fún un.
Ìwọ ló gba yàrá tó kú sí, àbí?
Bẹ́ẹ̀ni sá.
Good. Ṣé o mọ̀ pé ọ̀rẹ́ ẹ̀ tó gba yàrá fún ẹ tó wà pẹ̀lú ọ̀rẹ́ tó ṣaláìsí, ó ti sá lọ?
Sá.
Ó mọ̀.
Mi mọ̀ sá.
Ó ti sá lọ.
Èmi kọ́ ni
Àwọn ọmọ ibi tó wà.
Sá, sá, èmi kọ́ ni mo pààyàn. Èmi kàn bá gba room ni. Mo kàn gba room ni. Ọ̀tọ̀ ní girlfriend mi. Mi mọ kí òye rí. Àwọn náà jọ ń fẹ́ra wọn, mi mọ kókó pa, mi mọ kókó pa ẹ̀.
Do yourself a favor. Hmm? Wàá mú wa délé ọ̀rẹ́ ẹ̀. Wàá mú wa délé girlfriend ẹ̀. Hmm?
Ṣé etí ń dùn ẹ́ ni? O gbọ́ nǹkan tí mò ń bí ẹ látàárọ̀ àbí? Mo ní kí ló mọ̀ nípa ikú tó pa Dárasími? Because investigation wa jẹ́ kó yé wa pé wọ́n náà jọ kún club lọ́jọ́ yẹn ni. Wọ́n ní bẹ̀rẹ̀ ṣe kún club, hotel kan náà ni gbogbo yín sùn. So how come lẹ́ẹ̀ ṣe mọ̀ pé Dárasími kú?
Mi mọ̀ nǹkan kan pa ikú tó pa Dárasími. Mi mọ̀ nǹkan kan pa ojú ẹlẹ́dàá Dárasími tó ń bi tó wà pé.
Bọ́ ẹjọ́ dé sòtẹ́ẹ̀lì ni. Ibo lẹ́yìn wà? Ibo ni Dárasími sùn?
Okay. Fine. Àwa mẹ́rin la lọ sí club lọ́jọ́ yẹn. Àwa mẹ́rin la dẹ̀ jọ kúrò ní club pẹ̀lú àwọn boyfriend wa. Gbàtà dẹ̀ dé hotel, Dárasími lọ sínú room pẹ̀lú boyfriend tọ̀dẹ̀. Àwa mẹ́ta tó kù, a dẹ̀ lọ sùn sínú room kan pẹ̀lú èèyàn tá fẹ́ sùn pẹ̀lú.
Okay. Nǹkan tó ń tọ́ láti sọ ń sìn ni pé nígbà tí ẹ dé láti club, ẹ̀yin obìnrin mẹ́ta lẹ sùn pẹ̀lú ọkùnrin kan nínú room kan. Ẹ wò nǹkan tẹ́ sọ̀rọ̀ ayé dà. But kí ló dé tí Dárasími ò sùn pẹ̀lú yín? Kẹ́kú jọ jẹ́ obìnrin mẹ́rin pẹ̀lú ọkùnrin kan nínú room yẹn. Ṣòre, ó dàbí pé o fẹ́ lọ sẹ́wọ̀n.
Mo bí ti báwo.
If care is not taken, gbogbo tó kù nínú ayé ẹ̀, ẹ̀wọ̀n ló ti lọ. Because ó ṣe jẹ́ pé gbàrà tẹ́ gbọ́ pé Dárasími kú ni gbogbo yín sálọ.
Sálọ. Bí mi ṣe wáyé, mi ò pín òun pẹ́ lọ́tẹ̀ẹ̀lì pẹ̀lú ọkùnrin iṣẹ́ gẹ́gẹ́ jẹ́wọ́ fún yín, mi ò pẹ́. Àárọ̀ ni máa ń jí kúrò. Aago 5 lèmi ti kúrò ní tèmi ni mo ti lọ sílé. Dárasími ò dẹ̀ kí ń ṣèyàn tó má tètè jí kúrò bẹ́ẹ̀ yẹ. So eré wá yàtọ̀ gan-an, mi ò mọ nǹkan kan pa ẹ̀, ṣàánú mi, ẹ má jẹ́ ń lọ ẹ̀wọ̀n.
Bọ̀ ṣó gbọ́ rí pé Dárasími ti marry? Àbí o mọ̀ pé Dárasími marry? Mi ń gbọ́ ẹ. Bọ̀ ṣó mọ́kọ ẹ̀?
Mi ò mọ́kọ ẹ o.
O tún ń parọ́. O mọ̀ pé police officer lọ́kọ Dárasími. O mọ̀. Tó bá ṣọ́ra, ìwọ nìkan ló máa dá forí kó gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Mo nǹkan kan pa ẹ̀.
Á bẹ́tà kó mú wa níṣẹ́ lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ tó kù.
Mo nǹkan kan pa èmi tí kúrò lótẹ́ ò ti pẹ́. Dárasími náà tètè kúrò, èmi ti kúrò, mo nǹkan kan pa ẹ̀.
Yàrá ṣọ, ìjímèrè ṣọ́ gígùn. Ó, a kì í gbélégbá ọ̀fà láì lọ ogun. Ìjímèrè ṣọ́ ṣọ́ gígùn. Ìjímèrè, ìjímèrè ṣọ́ gígùn. Ìjímèrè mo ní kò yá aṣọ. Ìjímèrè ṣọ́ gígùn. Mo mọ̀ pé o mọ̀ ń wọ̀ ṣùgbọ́n yára aṣọ. A kì í gbélégbá ọ̀fà láì lọ. A kì í gbọ́jọ ẹni tó ń ṣọ́ni lọ. Ìjímèrè ṣọ́ ṣọ́ gígùn.
Later ń bọ̀dà. Wọ́n ti ti géètì yìí nà.
Ọdún ẹ̀ ní.
Wálé àbí kí lorúkọ ẹ̀? Tó bá ṣọ́ra, ó máa ṣẹ̀wọ̀n àìmọ̀dí. Because ó ti ń jọ́pọ̀ mú wa ṣeré. Àbí?
Mo ń ṣeré. Ilé ẹ̀ ní, ilé Káyọ̀dé ní now.
Mr. Man, ṣó ń dá aláàmù ni? Kí ni problem ẹ? Ṣé bó sọ pé ibà ló ń gbé àti ìyàwó ẹ̀? Ó yá òun dání sí. Ok, ó ti fún ọ lọ́wọ́ tẹ́lẹ̀ àbí kọ́ àti gate àbí kọ́ sá lọ àbí?
Sir, ọdún yìí náà ni mo wà, mí lè sọ.
O tún sì sọ̀rọ̀, máa tún fọ ẹsẹ̀ lẹ́ẹ̀kan sí i. Kí ló mean?
Officer, take him to the bus.
Wálé, ìwọ ló káwọn ọlọ́pàá bá mi. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ẹ ní time láti máa rojọ́ mi báyìí. Tẹ bá dàgọ̀ wa, ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Move. Dúró, ṣe I mean tó bá dáràn, ṣé ọmọ náà lẹ́yìn ni? Ṣé ò sàmì sí màmá ẹ ni? Ṣé mi jẹ́ ìyá ẹ ni? Abọ́là àbúrò ni kọ́ máa níyà níyà lára. Ṣé yín náà ẹ̀dẹ̀ ṣàlàyé nǹkan tó bá.
Madam, this talk is much, please. Can you please cooperate and just.
Mr.
Sórí nǹkan tí mo fẹ́ kó explain fún mi. The main reason tí o fi ń láti shoot bọ̀bọ̀ yẹn. Why?
Ó kọ́kọ́ ja pátá pẹ̀lú wa náà, kò fẹ́ kí aró òun mú. Because of pé ó ja pátá pẹ̀lú wa yẹn, mo fi sá. Mo àpò tó bá sá lọ, prime suspect ni ní case tó wà nílẹ̀. Mo fi shoot ẹ lẹ́sẹ̀ kí lè rí mú wá sí station wa for further interrogation.
Ṣó armed? No. Àbí? Kò wá armed. So kí ni justification gbogbo ohun tó ń sọ? Ìwọ tó fẹ́ mú yàn, ó wà fully armed. Ẹni tó fẹ́ mú kò ní nǹkan kan lọ́wọ́. And eventually you shot him. Why? Instead kò jẹ́wọ́, kò confide in me pé, "Ah, ẹ sà, ẹ lóòótọ́ o, bí mo ṣe ń ṣe nítorí ìyàwó mi tó wà involved ni." Àbí? No! Nítorí ìyàwó ẹ tó wà involved ló ṣe ń ṣiṣẹ́ kíṣẹ́ tó ń ṣe yìí, ló ṣe fẹ́ baṣẹ́ ọlọ́pàá jẹ́. You are a disgrace. Honestly, you are a disgrace to the force. Because ó máa máa jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ oríṣiríṣi tí ò dáa sáwọn ọlọ́pàá. Nítorí wípé o ti ń wà so sentimental, o wà so emotional about it. Why? You are a trained officer. Wọ́n á yìnbọn káàkiri. Officer Sheson,
Sir.
from this moment, you hand over the total investigation of that matter to Officer Peju. You are no longer the investigating police officer on that matter.
Sir, case tó wà nílẹ̀, sir, mo believe pé high profile case. Torí pé pẹ̀lú nǹkan tá à ń bá lọ, ó ṣeé ṣe kó involve àwọn ritualist. Irú nǹkan báyìí ó ti kọjá level Péjú. Sir, Just let me be on this case, sir. Gbogbo nǹkan tí ẹ bá fẹ́ kí n máa ṣe, máa ṣe.
Says who? Out of my office. Out! Lóyún ò lélẹ̀. Ṣé o ṣe handle investigation lọ́fíìsì yìí ni? Tẹ́lẹ̀ wá di gìrìgìrì mọ́ ẹ lọ́wọ́. Tó lọ yìnbọn kiri tó kàn ń ṣe bó ṣe wọ̀n ẹ́. Èmi ò ní jẹ́ kó baṣẹ́ jẹ́ mọ́ mi lórí.
PJ, in all sincerity, mi ò reason tí wọ́n ṣe máa drop mi lórí case yẹn. Ṣe bí iṣẹ́ mi mò ń ṣe? Nǹkan tí mò ń ṣe, nǹkan tí mo búra sí ni pé màá dáàbò bo ẹ̀mí àti dúkìá ẹ̀wọ̀n èèyàn, àti pé ká rí pé gbogbo àwọn tó bá ń ṣèwà àbàjẹ́ láwùjọ ká dẹ́kun ẹ̀. So kí ni mo wá ń ṣe? Moreover, ẹni tó jẹ́ olóògbé, tó jẹ́ victim, ìyàwó mi ni, my wife. Ṣé màá kágbára máa wò ni?
Ṣẹ̀san, nǹkan tó ń ṣe gangan nìyẹn. Bẹ́ẹ̀ ni, torí pé ìyàwó ẹ̀ ló wà involved. Ó ti wá ń ṣe bíi pé ìyàwó ẹ̀ ló wà involved, ó ṣe bíi pé case tó ń gbélé lọ́wọ́ pé kò ṣe ni. I told you, bó o ṣiṣẹ́ bíi pé wọ́n gbé case fún ẹ pé kò ṣe case yẹn mọ́. Ṣé wọn náà rí nǹkan tó ṣẹlẹ̀ ń sìn? Lóòótọ́ ni ìyàwó ẹ̀ ló wà involved. Bó jẹ́ ká bira wa náà, kí ni ìyàwó ẹ̀ wá débẹ̀ yẹn tó fi rí kú yẹn? Wá tutorí ìyẹn, o tó ti gbogbo àwọn èèyàn mọ́ ní cell, o ń béèrè question tó yẹ kó béèrè lọ́wọ́ wọn, o ti wá ń take it over personal gan tí ń worry ẹ̀. Mo lè sọ mo ní calm down, slow down. Ṣé wọn náà rí báyìí?
PJ, ó máa ṣe ìrànlọ́wọ́ kan fún mi torí pé mi ò ní parọ́ fún ẹ, mi ò lè kú lórí case. Mo need láti get to the bottom of this case. I need to know bó ṣe ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀, ta ló gbé lọ síbẹ̀ yẹn, ta ló lọ bá níbẹ̀. I need to know. See, láàrin èmi àti ẹ, jẹ́ kí n wá lórí case, mo máa wà lábẹ́lẹ̀, mi ní gbójú síta, kó wà láàrin èmi àti ẹ.
Ṣẹ̀san, you and I know I can't do that. You know the implication. I can't. I'm sorry.
Mọ́mì, ṣé mọ nǹkan tọ́mọ yín ṣe? Ọmọ yín gbéyàwó níyàwó lọ sótẹ́ẹ̀l, ó dẹ̀ pa síbẹ̀. Látìgbà yẹn la ti ń wá ọmọ yín tá a rí títí dé sí. Àwa lọ sílé tó ń gbé, gbogbo ibi tá a mọ̀ pé ó lè rìn sí, till now a rí ọmọ yín.
Ẹ má bínú mà, Káyọ̀dé mi. Káyọ̀dé gbéyàn lọ sótẹ́ ló pa ìyàwó níyàwó. Káyọ̀dé ò kì í ṣàpọ̀n, Káyọ̀dé ò lè pààyàn. Moreover, Káyọ̀dé níyàwó lé. In fact, ìyàwó ẹ̀ lọ́wọ́ yìí, ìyàwó ẹ̀ ti balẹ̀ dẹ̀dẹ̀ ní kọ́nà bá mi sọ láyọ̀ àtàlàáfíà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mà, ẹ jọ̀ọ́ mo fọlọ́run bẹ̀ yín mà. Ṣé kìí ṣe pé bí orúkọ lọ papọ̀? Bí ojú fẹ́ jọ.
Mọ́mì, ẹ dákẹ́. Ah, ẹ dúná, ṣé fí òpèrè mo wá ṣe ń bíbá yìí ni? Àbí ẹ mọ gíráfítì ẹ̀ṣẹ̀ tọmọ yín ṣẹ̀? Ṣé kí n sòótọ́ fún yín? Ìyàwó ọ̀gá ọlọ́pàá lọmọ yín gbé lọ sí hòtẹ́ẹ̀lì. Ó pa síbẹ̀, ó tún yọ nǹkan lára ẹ̀, ọmọ yín dẹ̀ sá lọ.
Mo dárò.
So kẹ́ lè mọ̀ pé tá bá rí ọmọ yín, you are not leaving this place. Kẹ́ má rò bóyá mo wá bá yín ṣeré torí mò ń pe mọ́mì, mò ń pe mọ́mì.
Ẹ jọ̀ọ́, ẹni kó bá mi ṣèwádìí dáadáa.
Tá bá ti rí Káyọ̀dé, you are not leaving this place.
Káyọ̀dé ò lè pààyàn má. Káyọ̀dé ò lè pààyàn, ọmọ mi ò lè pààyàn.
Mọ́mì, tá bá ti rọ́mọ yín, ẹ kúrò lọ́dọ̀ wa bí. So á dákẹ́ sọ bá ṣe máa rí Káyọ̀dé fún wa. Láì ṣe yẹn, you are going to rot in jail.
A kì í gbélégbá ọ̀fà láì lọ.
Mi lè dárò Káyọ̀dé ò lè pààyàn. Káyọ̀dé ò kì í ṣàpàyàn, ọmọ mi ò lè pààyàn.
Ìjímèrè ṣọ́ gígùn.
Sir, irọ́ ni mọ́mì pa ọ́. Irọ́ náà pa.
Mo yà wọ́ sọ́tọ̀.
Ẹ jọ̀ọ́ sir, Káyọ̀dé ṣe ń pààyàn.
Ìjímèrè dà. Ìjímèrè dà. Ìjímèrè. Ọlọ́run wa ta ni ẹ̀? Àmì àwọn abẹ́yìn. Ọ̀làlá máa mú.
Ọ̀rẹ́ ìyá mi.
Sorry,
Yes.
And what did I tell you? Did I tell you?
Ó kàn lóun fẹ́ sọ̀rọ̀.
And what? What did I tell you? Mo ní tó bá lọ sínú toilet kò tẹ̀lé, ó fẹ́ wẹ̀ kò tẹ̀lé. What's wrong with you? Ẹ́ ṣẹṣẹ tí mo bẹ̀ẹ́ nìyẹn. Ẹ ibo ni wọ́n ti ń bọ̀?
Ọṣẹ ọ̀rẹ́ mi dà.
Ọ̀rẹ́, kí ni wọ́n mọ̀ tó ń jọ rẹ̀? Will you get inside? Idiot. Ọlọ́ọ̀bá mo fi bẹ̀. Jọ, jọ, má dà sílẹ̀ mọ́, ever, never. Ṣé o ń gbọ́ mi?
Ṣé o rẹ̀? Ṣé o ṣe wà okay? Ṣé I don release you wey you say you want to dey go house? Eh? Wait, I wan even ask you. If your mama and your papa come here now, tó bá ní kó máa tẹ̀lé àwọn lọ kó fi stone lẹ̀, you go follow your mama and your papa? Kí ló ń worry ẹ̀? Ṣé mo ti release ẹ̀? Farabalẹ̀ o. Wo wá bá mi massage gbogbo ẹ̀yìn mi, ó ń dùn mí jàre. Make sure say you reach up, other side, dey pain me. Oh.
Stone.
Ìjì àbí na wetin dem dey call you? Wetin dis innocent girl do you wey you shoot am?
Ah. Goodness and mercy no go ever follow you.
O ti down question mi o. Kí lọmọdé yìí ṣe fún ẹ tó fi pa?
Kí ni ìyá mi ṣe fún ẹ tó wà lọlé pẹ̀lú àbúrò mi? Ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́.
Ìjímèrè àbí na wetin dem dey call you? Gbogbo èyí tó yẹ kó fi gbọ́n mà ló fi ga. Kò ní da fún ìyá ẹ̀, mo sọ wájú ẹ̀. Bàbá ẹ̀ kò ní da fún. Ìwọ fẹ́ pa èèyàn. Ṣé ò rí mi bí ni kò pa mí ni? Ó wá lọ pa ẹni ẹlẹ́ni tó ṣẹ̀. Ó lè pa mí ni. You die. You see there? Hey.
Ìjímèrè ṣọ́ gígùn. Yàrá ṣọ́. Ìjímèrè ṣọ́ gígùn. Ó, a kì í gbélégbá ọ̀fà láì lọ ogun. Ìjímèrè ṣọ́ ṣọ́ gígùn. Ìjímèrè, ìjímèrè ṣọ́ gígùn. Ìjímèrè mo ní kò yá aṣọ. Ìjímèrè.
Wait. For my territory. For my territory. Wait oh. No be Jimere be that.
Baba na him o. Na him o.
Jimere. Ní territory mi.
Là ń wò, a kì í wo ikú. Ìjímèrè ṣọ́ o, ṣọ́ gígùn.
Ẹ wo, ebi ń pa èmi o.
Ìjímèrè, ìjímèrè ṣọ́ gígùn.
Ebi ń pa yín.
Ó, ìjímèrè o, ìjímèrè ṣọ́ gígùn.
Ẹ wá fẹ́ jẹ báyìí.
Torí pé a kì í gbélégbá ọ̀fà láì lọ ogun. Ìjímèrè ṣọ́ o, ṣọ́.
Your brother Ijimere, abi na wetin dem dey call am?
Ó ní mind ó pa girlfriend tèmi. Dangerous play. Mo lè wá promise ẹ pé wọ́n ni máa fi cast course. Ó di kí ni 1-1. Let's go.
Yẹmi! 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 Jọ̀ọ́, Yẹmi! Yẹmi! Ah! Stone! Ah! Màá pa ẹ́! Stone! I go kill your papa! Ah! Yẹmi! Yẹmi! Ah! Just look at me, Yẹmi, please. Yẹmi!
Òye ni wípé àìsàn là ń wò, a kì í wo ikú. Ìjímèrè ṣọ́ o, ṣọ́ gígùn. Ìjímèrè, ìjímèrè ṣọ́ gígùn.
Really? Ó ti pààyàn gan-an.
So, confirmed ọmọ ẹgbẹ́ òkùnkùn ni. Ẹni tí pààyàn gan.
Ah.
We're getting somewhere. We're getting somewhere. Now,
Sá, mi mẹ́ni tí ń pa ẹ̀. Cleaner lásán ni mí ń bẹ jù nítorí Ọlọ́run, mi mọ̀ nǹkan kan, mi mọ̀ nǹkan kan rárá sà. Jọ̀ọ́.
mi ò ní bí ẹ mọ́ lẹ́yìn ilé tí fẹ́ bí ẹ. Ta ni ó gbé ìyàwó mi wá sí hòtẹ́ẹ̀lì yẹn? Àti gbà wo ló ti máa ń gbé wọn wá síbẹ̀?
Ah, sà, mo ti sọ fún yín, cleaner lásán ni mí ń bẹ, mi mọ̀ nǹkan kan pa ẹ̀ sà. Mi mẹ́ni tí nǹkan kan, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run sà, mi mọ̀ nǹkan kan. Ẹ jọ̀ọ́.
Ṣẹ̀san, kí ló ṣẹlẹ̀? Kí ló fa gbogbo eléyìí? Question ló ti béèrè lọ́wọ́ ẹ̀ tó fi ń kọ́ kìbọn. Kí ni gbogbo eléyìí náà? Ah. Okay. Excuse me. You heard me. Fara ẹ balẹ̀. O ò ṣáà rí ìbọn lọ́wọ́ èmi.
Bẹ́ẹ̀ni ma.
Nítorí ẹ̀ mo ṣe ní kóun bọ́ síta kí n lè bẹ́ẹ̀ sọ̀rọ̀. So gbogbo nǹkan tó bá wọ̀n nípa ọ̀rọ̀ tí mo fẹ́ bí ẹ́, wọ́n ní kó sọ fún mi. Báwo ló ṣe ṣẹlẹ̀? Àti pé ta ló gbé obìnrin yẹn wá síbẹ̀ yẹn?
Yes ma, mo ti sọ fáwọn náà, cleaner lásán ni mí, mi mọ nǹkan kan ń pa ẹ̀. Becky ló lè mọ̀ ń pa ẹ̀. Gbogbo nǹkan tẹ̀ ń bi mí léèrè yìí, mi mọ nǹkan kan, kí n kàn clean nínú room, kí n dẹ̀ jáde tèmi ma. Ẹ jọ̀ọ́ mi, ẹ ṣàánú mi torí Ọlọ́run ma.
Ta ló ń jẹ́ Becky?
Ẹni tó wà ní reception ni ma.
Ma, lóòótọ́ ni èmi ni mo wà ní duty lọ́jọ́ yẹn. Àmọ́ bọ̀bọ́ yẹn kọ́kọ́ ló gba room lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ ẹ̀ ló gba room lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ ni mà, ọ̀rẹ́ yẹn jẹ́ customer wa, so máa wá sọ́dọ̀ wa every time. So ìyẹn gangan ló gba room lọ́wọ́ wa.
Ṣé nǹkan tó ń sọ fún mi ni pé ẹni tó gbólóògbé wá kọ́ ló gba room lọ́wọ́ yín?
Bẹ́ẹ̀ ni, òun kọ́, ọ̀rẹ́ ẹ̀ ni.
Kódà tí olóògbé fi kú, tí ẹni tó pa olóògbé fi sá lọ, ẹ mọ̀. Tí ariwo olóògbé fi pọ̀ tó yẹn, tó fi pariwo títí títí tó fi di pé wọ́n gé bàtà rẹ̀, ẹ gbọ́. Tẹ́ni tó gbé wá fi sá lọ, ẹ mọ̀ bó ṣe sá lọ.
Ẹ mà, lóòótọ́ Bọ̀dá yẹn gbé bag kọjá ní reception. Mo lè béèrè lọ́wọ́ pé ibo ló ń gbé bag lọ. Wọ́n làwọn fẹ́ gbé fún yọ̀ǹta ni. Bọ́ọ̀ lè ṣe padà wá mọ́ nìyẹn bí mi ṣe rí wọn nìyẹn. But mo máa fẹ́ sọ pé gate man ló máa mọ bọ́ ṣe escape.
Ah, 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 irọ́ nù pamọ́ mi ò mọ nǹkan pa ẹ́ o. Wàláì mọ̀ pé mi mọ nǹkan pa ẹ́. Tèmi ní kí n ṣílẹ̀kù bẹ́ẹ̀ ni ẹ ń wọlé, á ṣílẹ̀kù bẹ́ẹ̀ ni ẹ ń jáde, wọ́n á sì jáde á wọlé, ó tán, èmi mọ nǹkan pa ẹ́.
Nígbà tó rí arákùnrin yẹn tó fẹ́ jáde, kí ni nǹkan tí wọ́n ṣe?
Ah, àdàbò mi mọ̀mọ́ bí ẹ ti mú yẹn dáa jù, ọ̀gá báwo ṣe nírùngbọ̀n. Ah, èmi sì ń tá àti ṣe interrogation, mi sáà ń bèèrè ọlọ́fun sáà pé ibi ṣe ń lọ, ó gbé báyìí kan lè báyìí, ó ní òun máa jáde àwọn gbé nǹkan fún yọ̀lá according to a ní protocol mi kíní kan àbẹ̀ wọn pè ní intercommunication. Mi wá mú kíní á pè òun ní receptionist pé ọkùnrin kan bí máa jáde o, ṣé kí n aláwẹ̀ kí a fall out? Ń sì ní kí n aláwẹ̀, ìyé mi aláwẹ̀ ló sì fall out jẹ́jẹ́ jẹ́jẹ́, ó tán ń mọ nǹkan. Tèmi kí n ṣílẹ̀kù fẹ́ni ń wọlé, kí n ṣílẹ̀kù fẹ́ni ń jáde, ó tán.
Tí n bá understand nǹkan tó sọ, nígbà tó dẹnu gate, o pè wọ́n ní reception, o béèrè lọ́wọ́ wọn, wọ́n dẹ̀ ló fẹ́ lọ fún yàn ní nǹkan.
Bẹ́ẹ̀la. Ń permit mi.
Ṣé o mọ̀ pé olóògbé ìyàwó kan lára àwọn tó ń ṣiṣẹ́ ń bí ni?
Ah, ìyàwó ọlọ́pàá ẹ ní ṣe ṣìnà. Ah, ìyẹn dìpù mọ̀mọ́ o.
Tó o bá dẹ̀ sọ tó ọ̀rọ̀ tó mọ̀ nípa ẹ̀, ẹ̀wọ̀n ló máa kú sí o.
Ha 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 ha, mọ̀mọ́, jẹ́ kí n sọ tọ̀rọ̀ fún yín. Òótọ́ ìwà ń bẹ ni pé ìmọ̀ nǹkan pa ẹ̀, ìmọ̀ nǹkan pa ẹ̀, torí ìgbéwà iléeṣẹ́ wọn ìrànà gọ́kàn iṣẹ́ wọn. Ẹ ní dààmú láyé yẹn jọ ń torí Ọlọ́run yánà gọ́ bọ́rọ̀ pé màá ṣe wọn, èmi ní máa pa rẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ mà ní sórí burúkú. Mọ̀mọ́, ẹ dákun, gbọ́dọ̀ ṣe wọn, gbọ́dọ̀ ṣe wọn, ẹ bá jẹ́ kí n la ṣe wọn, ẹ má ṣe wọn pọ̀ o. Ẹ ní dààmú láyé yín, ògo ni gbogbo ọmọ ẹ ti bí lápáta ò ní ṣe wọn.
Shut up!
Ok.
Ṣé o lè pa wá ṣeré mi ni? Ó dà pé o fẹ́ mọ ọkọ olóògbé. Tó bá mọ̀, wàá sọ òótọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀.
Àmọ́ ìmọ̀ nǹkan pa ẹ̀, ẹ ní dààmú ẹ nírú mi lé ẹ ń bọ̀.
Kí ni nǹkan tí ẹ̀yin méjèèjì mọ̀ nípa àwọn tó ń ṣiṣẹ́ lọ́tẹ̀l tí Ṣẹ̀san lọ fi sí private cell? Can't you talk?
Sir, no, not really, sir.
What is not really? Your answer should be either yes or no.
Yes, sir. Ọ̀gá náà ni wọ́n, sir.
Ọ̀gá yìí ni
Yes, sir.
ni ò jẹ́ kí ẹ report fún mi.
We are sorry about that, sir. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwa náà mọ̀ pé nǹkan tó ń ṣe wrong. Àmọ́ ẹ̀rù ń bà wá pé tá a bá wá report fún yín, wọ́n máa fire wa at the back ni, sir.
Yes, sir.
Ṣé ẹ rí pé gọ́?
Yes, sir.
Wait, kí lẹ fi ń ṣeré yìí? No, mo ní kí lẹ fi ń ṣeré? Lẹ́yìn tí ó kó ìyá tó arrest ìyá tó arrest everybody, ó tún lọ kó gbogbo àwọn tó wà lọ́tẹ̀l. What for? Lẹ́yìn tá a ti mú sọ àwọn prime suspects lọ́tún lọ́sẹ̀ here and there. Then what's the point again? Láti kó àwọn tó wà ní hotel, láti kó wọn sí cell and not even the police cell, private cell. Ah, ojú gbà mí tí fẹ́ méjèèjì.
We are sorry, sir.
Sorry, sir.
A police officer should be upright at all times.
Yes, sir.
How do you now protect the civilians? I mean, the civilians tí wọ́n ní kẹ́ wá protect. I mean, àwọn lẹ́tún ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ṣó right bẹ́ẹ̀? All right, listen to me and listen good.
Yes, sir.
Okay, sir.
From this moment, mo fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ sí bá mi trail Ṣẹ̀san.
Okay, sir.
Gbogbo ibi tó bá rìn sí láti àárọ̀ dalẹ́, tó bá possible 24 hours, gbogbo orí ẹ̀ mo fẹ́ mọ̀.
Yes, sir. Yes, sir.
Yes, sir.
And ẹ̀yin ni mo fi ṣọ́yàn báyìí. Kẹ́yìn náà wá mọ̀ pé mo ti fi àwọn èèyàn ṣọ́ yín. So you must carry out my orders diligently.
Yes, sir.
Okay, sir.
Better. Fools.
Iṣẹ́ ọlọ́pàá ilé. It's annoying every day.
Annoying my foot. Ṣọ́gba fún òfẹ́ lọ́fẹ̀ẹ́ àbọ̀fẹ́ filẹ̀. Iṣẹ́ ọlọ́pàá ìlú iṣẹ́ mọ́pọ̀ ànáyìn àbò iṣẹ́ mọ́pọ̀ lè. Ìjẹ́ lọ sọ fún wọn kó lọ fi ṣẹlẹ̀ kó bọ́ uniform ọrùn ẹ̀ tó bá wọn kò fi tẹ̀ ọgbẹ́ni.
Ẹ bọ̀, ẹ kí là ń sọ tóun náà tún ń sọ ń sìn.
Honestly, kò yẹ kí òbí máa ṣe gbogbo tẹ̀ ṣe yìí. Gbogbo activities ọmọ yín over time before now ni ò dáa tẹ̀dẹ̀ ń cover it up. Débi pọ̀rọ̀ apààyàn apààyàn tó wá ṣẹlẹ̀ nísìnyí. Ẹ tún lè jẹ́wọ́ pé àlóòótọ́ ọmọ yín ṣe nǹkan báyìí. Ọ̀rẹ́ ẹ̀ ló pàpà wá ń jẹ́wọ́.
Ẹ jọ̀ọ́ sà, ẹ wo gbogbo ẹ ti rú mi lójú, ó ti ṣò mí lọ́wọ́ báyìí. Ẹ̀bẹ̀ náà ni mo kàn máa bẹ̀ yín, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Mo rí pábí amọ̀ ní ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́.
Kí n ràn yín lọ́wọ́ lórí ọ̀rọ̀ tó wà lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí wọ́n pa yẹn kì í ṣèyàn lóbì. Òun ò níyà, òun ò léèyàn, àbí? Kí tiẹ̀ gbé kan pa kán dẹ̀ pa bẹ́ẹ̀. Àbí? Tó bá jọmọ yín náà pa, kí ìyá àti àwọn apá kejì kan wá máa bẹ̀bẹ̀ pé kájọ. Ẹ máa fọ̀rọ̀ ṣírò ara yín wò. Látìgbà tọmọ yín ti wà ní yunifásitì tó ti wà ní court, tí ẹ ti cut ẹ off, tẹ́ ẹ ti mójútó, tẹ́ ẹ ti yọ kúrò, tẹ́ ẹ ti yọ wà pálapàla kúrò lọ́wọ́ ẹ̀, ló ti yẹ kẹ́ ẹ mọ̀ pé àlàbọ̀rọ̀ ẹ̀ máa dẹ̀ wò. Ó wá délẹ̀ tán nísìn, ẹ wá ń káṣí ó ṣe ẹ̀ ń pawọ́ pọ̀. Kò sí ibi tí àti ìwà ọmọ yín dé. A lọ sílẹ̀ àárí everywhere, gbogbo ibi tó rìn sí, kò síbi tí àwa dé àárí.
Ẹ wò sá, mo gbìyànjú bí abiyamọ, mo gbìyànjú.
Really?
Mi mo ṣe ní gbogbo ọ̀rọ̀ yìí, ó rú mi lójú báyìí.
Ṣé ẹ̀yin mọ ibi tó wà?
Mi ì mọ ibi tó wà sá. Ṣùgbọ́n tó bá fún mi ní fóònù mi, mo lè pè lórí fóònù.
Ok, tẹ bá pè á dẹ̀ gbé àbí?
Á dá mi lóhùn.
Fóònù yín kọ́?
Wọ́n ti gbà lọ́wọ́ mi.
Ok, bring your phone. Yeah. Ẹ ohun tẹ́ ẹ ṣe kù díẹ̀ káàtó. Honestly, abiyamọ ń hùwà bẹ́ẹ̀. All right, give it to her.
Ẹ ṣé sá.
Tẹ́ ẹ bá dẹ̀ pé ẹ má gbé sétí, kẹ́ ẹ fi sí speaker kí gbogbo wa gbọ́ ohun tó fẹ́ sọ.
Hello, mommy.
Hello, ọkọ mi.
Mo wà okay ma.
Ńbo lo wà?
Èmi náà ti fẹ́ pè yín tẹ́lẹ̀ ma. Ìyàwó yín bímọ ma.
Ó ti bímọ. A kú ewu ọmọ, a kú oríire. Ń gbọ́, wọ́n ló pààyàn. Wọ́n sọ pé ó pààyàn. Ah.
Ẹ tún dá. Mo mọ̀ọ́mọ̀ ní kẹ́ ẹ tún down. Bóyá ó ṣeé ṣe kó jẹ́ network ló fail or something. Bẹ́ẹ̀ ṣe rí i pé àwọn yín ló kọ̀ tẹ̀.
Ẹ jẹ́ kí n pè ìyàwó ẹ̀ sà.
It's okay.
Hello, mommy.
Hello.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àlàáfíà la wà. Ṣùgbọ́n mọ́mì, mò ń bínú sí yín o.
Wo, mo ṣẹ̀ṣẹ̀ ń wo máa wá rí ẹ. Pẹ̀lẹ́, kókó ewu ọmọ, a kú ayọ̀ ọmọ náà bá wa wò.
Mọ́mì, látìgbà tí mo ti bímọ ẹ ẹ̀ yọjú, ẹ ṣẹ̀ṣẹ̀ tún wá ń pè mí. Ṣó yẹ kẹ́ máa kọ́ mi ni àbí kẹ́ ti wà ń bì báyìí?
Mo ṣe gbọ́ ni. Wàá máa sọ yẹn, a máa sọ yẹn later. Ńbo lọkọ ẹ wà?
Ó wà, ó jáde ní tì.
Ń gbọ́ wọn lọkọ ẹ pààyàn.
Ah, ọkọ mi pààyàn.
Ẹ́n.
Káyọ̀dé àṣepàyàn. Ó tiẹ̀ dá mọ́mì, òun náà ló ń wọlé yìí. Ẹ jẹ́ kí n gbé fóònù fún un. Mọ́mì ni mo bá sọ̀rọ̀, wọ́n sọ pé ó pa.
Ṣé ẹ ti rí iṣẹ́ báyìí?
Káyọ̀dé. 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 Káyọ̀dé.
Yami, keep quiet!
Ìjímèrè ṣọ́ gígùn. Yàrá ṣọ́. Ìjímèrè ṣọ́ gígùn.
Kí ló ń ṣẹlẹ̀? Káyọ̀dé ò sọ nǹkan kan fún mi tó fi wá gbé mi nílé náà.
A kì í gbélégbá ọ̀fà láì lóògùn.
Káyọ̀dé.
Ìjímèrè ṣọ́ ṣọ́ Ìjímèrè, ìjímèrè ṣọ́
I want you to go to the hospital. Pick the wife, the newborn baby,
Ah.
and the man himself.
Ìjímèrè ṣọ́ Pé ó mọ̀ ń wọ̀ ṣùgbọ́n yára ṣọ́.
Bring them to the station. Take care.
Ah. Ẹ jọ̀ọ́ sá, ìkókó àti ara tútù ìyá.
Mọ́mí, ẹ dìde, wọn ò béèrè ẹjọ́ lọ́wọ́ yín mọ́.
Ah.
Tọ́ ọmọ rẹ kó lè fún ẹ nísinmi.
Ayé ò ṣe fi bàjẹ́, afẹ́fẹ́ tó wọlé tó káṣọ ìhàrá kò ní ìkìlọ̀ ní.
Ìwọ Ọlọ́run ẹlẹ́dàá mi. Ṣebí téèyàn bá wá sáyé ẹ̀, òun ní sinmi ni. Kí ni mo ṣe fún Káyọ̀dé gan tí Káyọ̀dé ò fẹ́ fún ayé mi nísinmi? Ṣebí Káyọ̀dé náà ti yí padà? Ẹ dúró, ṣé Káyọ̀dé ń parọ́ fún mi ní àbọ̀ ń gbègbè ayé make believe? Káyọ̀dé pààyàn. Gbóbìnrin olóbìnrin lọ sóta ìyàwó ọ̀gá ọlọ́pàá. Ha! Ẹ̀dá mi ò, báwo la ṣe fẹ́ bọ́ nínú ilé? Orí yeye ní mogun, ta ìṣẹ́ ló pọ̀, èmi tí mi mọ̀.
Mọ́mí, fóònù yín ring. Ó yẹ pé kẹ̀kẹ́ speaker yìí.
Hello, Ìtùnú.
Hello, mọ́mì.
Ṣàlàáfíà ni?
Mọ́mì, ọ̀rọ̀ ẹ pẹ̀lẹ́, báwo dẹ̀ ni?
Ìtùnú, ṣé nǹkan tí Káyọ̀dé ṣe fún mi ṣó dáa? Ọmọ níwá àti ẹ̀ náà dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní bí yẹn. Kí ni mo ṣe fún Káyọ̀dé gan tí ò fẹ́ kí n tiẹ̀ fẹ́ ọjọ́ kan báyìí, tí ò fẹ́ kí n fẹ́ ní ìsinmi?
Mọ́mì, ẹ má bínú, torí ẹ̀ náà mo ṣe ń pè yín. Police station wo lẹ wà gangan? Màá wá bá yín.
Owódé police station.
Mọ́mì, ẹ má worry, despite pé mo ṣe bímọ ni màá wá, màá wá mọ́mì, màá wá.
Ó dáa.
Ibẹ̀ yẹn.
Madam, move.
So, hello, what's going on? Ah,
Doctor.
Kí ló ṣẹlẹ̀? Ó máa ń ṣe bímọ ni.
Doctor, I better can respect ara yín gan. Case tá investigate lọ́wọ́ yìí, modern case ni. Ọkọ woman yìí, ó pa ìyàwó ọ̀gá ọlọ́pàá. Ever since then ló ti sá lọ. So what are you telling us?
Bọ̀ obìnrin lẹ́yìn náà, ẹ ṣáà rí pọ́nṣẹ̀ bímọ ni. Ara tútù lẹ fi mú wọn yìí.
So kí ló kàn wá pẹ̀lú yẹn? Iṣẹ́ wa là ń ṣe. Madam, oya move.
My baby.
Ayé ò ṣe fi bàjẹ́, afẹ́fẹ́ tó wọlé tó káṣọ ìhara. Àròkò ní ìkìlọ̀ ní fún ẹni tó wá tí ẹ sọ́run. Àní àròkò ní àgùntàn ń wò sùn. Ọ̀pọ̀ inú rẹ̀ pé gbà ó pé gbà ó. Ìjímèrè ṣọ́ o, ṣọ́ gígùn. Ìjímèrè, ìjímèrè ṣọ́ gígùn. Yàrá aṣọ mo ní kó o ṣọ́. Ìjímèrè ṣọ́ gígùn. A kì í gbélégbá ọ̀fà láì lọ ogun. Torí ẹ̀ ìjímèrè ṣọ́.
So you worry. You worry. Àbó mọ̀ pé ìyàwó lé ni.
Ọlọ́run bá mo fi ṣẹlẹ́rìí sá, mi mọ̀ pé ìyàwó lé ni o, mi mọ̀ o.
Mo mọ̀ pé ìyàwó lé ni. Ẹni tó mọ̀ pé ìyàwó lé ni ìyàwó mi ni. Now I'll ask you this question. Kí ló pa òun àti ìyàwó mi pọ̀ tẹ́ fi gbéra yín lọ́tẹ̀ẹ̀l?
Ah, Ọlọ́run bá mo ṣẹlẹ́rìí bàbá, níjọ́ yẹn mo ti yó. Ọ̀rẹ́ mi ló pè wọ́n wá sí club. After àgbà yẹn lájọ lọ sótẹ̀ o.
Ṣòro tí bá ti ń bí ẹni béèrè tí wọ́n máa dá mi lóhùn. Má yẹ kí n gbọ́ mo fi Ọlọ́run ṣẹlẹ́rìí mọ́. Ti gbọ́? Ẹ pàdé ní club.
Bẹ́ẹ̀ni sá.
Now, kí ló dé tó fi pa?
Ah, yes sir. Èmi kọ́ mo pa o. Èmi kọ́ mo pa o. Mo fàyè mi búra ẹ Ọlọ́run, èmi kọ́ mo pa.
In case you never know me, hey, I'm Mr. Lino. Ọmọ ajé, I'm Mr. Lino. Feel the packaging, packaging. Feel the packaging. Wọ́n dúró wọ́n fẹ́ bá mi jó. They say they wanna hear my flow. Wọ́n dúró wọ́n fẹ́ bá mi jó. They say they wanna hear my flow. Ṣùgbọ́n mi ní kẹ́ máa jò. Àlùjọ mi kẹ́ mú mọ́lẹ̀.
Ọmọge tó wà lọ́la lẹ́yìn. Let me feel the packaging. Wàràràrà fìdí ló bá fà. Fìdí ló bá fà. Wàràràrà fìdí ló bá fà.
Ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn.
Ẹ̀kún máa ń káàkiri. Ẹ
Olè ń lé wa bọ̀ ẹ́.
Àwọn olè ń lé wa, ẹ kílẹ̀kùn, olè ń lé wa.
Wọ́n máa dúró láàmú káàkiri. Àtọ̀sán àtòru. Kí n gbaṣẹ́ 2 night. Àìṣẹ́ lọ̀sán àtọ̀ṣẹ́ lòru. Ẹ̀yin sùn lẹ́yìn. Ní quarter past two after three.
Àní olè ń lé wa, ẹ kílẹ̀kùn.
Olè kí lè Olè kí lè ẹ̀yin sùn.
Olè, olè.
Olè kí lè ẹ wá wá mi jáde káàkiri.
Are you normal?
Normal kí jẹ.
No, kí o fọwọ́ kàn mí, ó fà mí.
Ẹ̀yọ́ ni pẹ́lẹ́ ti sùn kọ̀ kẹ́kẹ́ sùn sí ibi ti ń bọ̀ lẹ́yìn. Ẹ̀ ń nà mí lámọ́jú.
Alọ́ọ̀jì sí bí náà.
Yẹ lọ́ọ̀jì ń. Ẹ lọ́ọ̀jì ń. Ẹ lẹ́sọ̀.
Wọ́n máa sáàkì.
Èmi máa sáàkì. Ó lè wájà wọ́n mi láyé. Ó lè wájà wọ́n mi láyé nípa ẹ̀rọ yóò yóò. Olóṣèlú orí bẹ̀. Mọ́tò tí wọ́n wọlé. Ẹnu ẹ kọ́sẹ̀ kí mọ́tò bí.
Bí mọ́tò yẹn ṣe wà yẹn, ẹsẹ̀ tó lè gbé fún ọbẹ̀.
Ó ti pọ̀ jù. Ó wà kọ́tẹ́ ẹ̀kú kọ́kọ́ láti máa yọ wọlé.
Olè fẹ́ jí mọ́tò.
Ilé náà yóò dà bẹ́ẹ̀. Adé mọ́tò kò lè mọ́ ọmọ ilé ẹgbẹ́ mọ́tò yóò dà bẹ́ẹ̀. Ògbóni ògbóni ẹgbẹ́ mọ́tò náà ìwòrán náà mọ́tò mi àwọlé.
Tí bá fọ́ ìkòkò yìí.
Tẹ̀lé bí àwọn oníyẹ̀ báyìí, ẹ̀ ń wò wò jórí ẹ̀.
Let's go inside. Ẹ wọlé. You people should come inside. Ilẹ̀ ti mọ́ o. Ah. Becky, Becky. Ah. Becky. Kí ló dé tó sùn? Kí ló ṣẹlẹ̀? Ẹ fún mi ní kí ẹ fáwọn èèyàn ẹ fẹ́ bọ̀ ní káà ẹ fẹ́ lọ sùn. Let's go.
You over there. Oh, stupid. Yes. You go just say, oh, mad. No. They
Jẹ́ kó sọ̀rọ̀ fún ẹ, ó fẹ́ gbà mí.
Baby!
Yeah.
Kí ni kí?
What do you want?
Kí ni kí? Ọwọ́ yín.
Please and wash it.
Why? Because of our mad. Ìwọ ń sọ fún wa pé at the first day kí ni kí wàá dọ́wọ́ ẹ̀? Like, why is she having the key?
No.
And baby! Hold on. Ṣé mo mọ̀ rí?
It's too high.
Baby, come and sleep.
Wale.
Like,
Ó dà pé everybody. Bóyá ká.
I like that idea. Èmi lè manage
Kí tí wà ń bí, kí tí wà ń bí.
Ẹ má fọ glass ẹ rọra.
Ẹ wò, ẹ farabalẹ̀, kí tí wà ń bí.
Ìjímèrè ṣọ́ gígùn. Yàrá ṣọ́.
Babe, come inside now. Come inside. You can't sleep outside.
A kì í gbélé gbà ọ̀fà láì lọ́gùn. Ìjímèrè ṣọ́ ṣọ́ gígùn. Ìjímèrè, ìjímèrè ṣọ́ gígùn. Ìjímèrè mo ní kò yá aṣọ. Ìjímèrè ṣọ́ gígùn. Mo mọ̀ pé o mọ̀ ń wọ ṣùgbọ́n yára aṣọ. A kì í gbélé gbà ọ̀fà láì lọ́gùn. A kì í gbọ́jọ ẹni tó ń ṣọ́ni lọ. Ìjímèrè ṣọ́ ṣọ́ gígùn. Ayé ò ṣe fi bàjẹ́, afẹ́fẹ́ tó wọlé tó fàṣọ yìí. Àròkàn ní ìkìlọ̀ ní fún ẹni tó wọ́n tí ẹ sọ́run. Àní àròkò ní àgùntàn ń wò sùn. Ọgbọ́n inú rẹ̀ ó pé gbà, ó pé gbà ó. Ìjímèrè ṣọ́ o, ṣọ́ gígùn.
Really?
Ìjímèrè, ìjímèrè gígùn.
I'm feeling very angry now.
Ṣọ́ mo ní kó o ṣọ́ ìjímèrè ṣọ́ gígùn.
I tell you, I promise.
A kì í gbélégbá ọ̀fà láì lọ ogun.
Won't give up.
Torí ẹ̀ ìjímèrè ṣọ́ ṣọ́ gígùn o. Agbẹ́rù wa ò wẹ̀yìn lọ́pàá bá fi gbàgbé ìyá ẹ̀ sílẹ̀. Aláàpáǹdẹ̀dẹ̀ tí ń jayé ní mẹ́lọ́mẹ́lọ́. Òye ni wípé àìsàn là ń wò, a kì í wo ikú. Ìjímèrè ṣọ́ o, ṣọ́ gígùn. Ìjímèrè, ìjímèrè ṣọ́ gígùn. Ó ìjímèrè o, ìjímèrè ṣọ́ gígùn. Torí pé a kì í gbélégbá ọ̀fà láì lọ ogun. Ìjímèrè ṣọ́ o, ṣọ́ gígùn. Arọ́bàṣá ò ṣojo, ńṣe ló mọ̀ wípé a kì í bọ́ba pàlà kọ́kọ́ ọba má ṣe ṣáni lẹ́sẹ̀ o. Àtàkò tó bá fọ́ ẹ̀yìn àparò kó má ṣe sá o. Èrè tẹ̀rí ohun ojú wa lójú ń rí. Ṣọ́ọ̀gìgùn ìjímèrè, ìjímèrè ṣọ́ọ̀gìgùn. Yàrá ṣọ́ mo ní kó o ṣọ́ ìjímèrè ṣọ́ gígùn. Nítorí pé a kì í gbélégbá ọ̀fà láì lọ ogun. Yàrá ṣọ́ ìjímèrè ṣọ́ ọ, ṣọ́ gígùn. Ìjímèrè, ìjímèrè ṣọ́ gígùn. Yàrá ṣọ́ ìjímèrè ṣọ́ gígùn. Ó a kì í gbélégbá ọ̀fà láì lọ ogun. Ìjímèrè ṣọ́ ṣọ́ gígùn. Ìjímèrè, ìjímèrè ṣọ́ gígùn. Ìjímèrè mo ní kò yá aṣọ. Ìjímèrè ṣọ́ gígùn. Mo mọ̀ pé o mọ̀ ń wọ̀ ṣùgbọ́n yára aṣọ. A kì í gbélégbá ọ̀fà láì lọ. A kì í gbọ́jọ ẹni tó ń ṣọ́ni lọ. Ìjímèrè ṣọ́ ṣọ́ gígùn. Ayé ò ṣe fi bàjẹ́, afẹ́fẹ́ tó wọlé tó káṣọ yìí. Àròkò ní ìkìlọ̀ ní.
This time, ìsìnkú lẹ́kọ̀ọ́ pa fún Ọláwálé.
Olójú kòkòrò, olójú kòkòrò, ọ̀rọ̀ tí pèsè jẹ́. Pa mí sílẹ̀ má pa mí sóde, ṣó ti ká lójú rẹ ni? Kíní ńlẹ́ ọ, mo ní kíní ńlẹ́ ọ.
Nọ́mbà tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lé tó dúró tó fi sáré.
Tìmùtìmù kẹ́gbìn dà sínú, ohun tó jẹ ló yọ ọ́.
Ó bá mi lójijì ni, ẹ̀rù ló bà mí. Ìyàwó mi wà nílé tó wà ní oyún.
Ọ̀kánjúwà tí ń kó bá
Mi
Ṣé
ara ilé rẹ̀.
shut up.
Ohun tó dá sílẹ̀ ni
Oníyàwó
bẹ́ẹ̀ ni sà.
ó máa rán.
ló wá dé tirẹ̀ o, ó gé ẹran ara ẹ̀, wàá mú yẹn sá lọ síbi tó fẹ́ tí lọ lò.
Ẹran ara, èmi ò gé ẹran ara ẹ o. Ó ti ń jọ set up báyìí o. Ọlọ́run bá mo fi ṣe ẹlẹ́rìí. Ó ti ń dàbí set up o. Nígbà tí màá kú òun bẹ́ẹ̀, ara ẹ̀ pé síbẹ̀ o.
Ọlọ́run ẹ ayé mi mo fi búra o, ara ẹ pé o.
Torí àwọn tí mo sọ fún ẹ ṣáájú, mo lẹ́ni tó ṣaláìsí ìyàwó mi. Now listen, o ò mọ̀ mí ni. Ká ló mọ̀ mí, òní bá máa dá gbogbo àpá tó ń dá ẹ̀. Okay? Tó bá mọ̀ mí ni, òní máa ṣòṣì tó ń ṣe pẹ̀lú mi. Let me tell you this. Kí ilé ẹjọ́ free ẹ, I'll hunt you down. Kí ilé ẹjọ́ má free ẹ, I'll hunt you down.
Mr. Ijemere. Oh, ó yà ẹ́ lẹ́nu. Mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ dáadáa. Àbí o kì í ṣe cultist? Láti university days ẹ ló ti jẹ́ cultist. That I know. So ìwà tó wù yí gan jọ mí lójú. Because cultist in any school, o data tó wá graduate to be a murderer. Àbí? Wait, listen and listen good. O mú ìyàwó níyàwó lọ sótẹ́ẹ̀lì. Oníyàwó tiẹ̀ o. Ó ṣe tó ní ṣetán pẹ̀lú ẹ̀. Ó wá tún pa. Why did you kill her?
Yes, sir. Mo fi ilé ayé mi búra, sir. Èmi kọ́ mo pa, set up ni, sir. Ọlọ́run máa mo fi ṣe ẹlẹ́rìí. Èmi kọ́ mo pa.
Oh, ó yé mi. Ó yé mi dáadáa gan-an. Ah, mo mọ̀rú yín. Ẹ ti múlẹ̀. O ò lè jẹ́wọ́, àbí? Second to the final place ló wáyé o. Ó ṣeé ṣe ká rí ìrànlọ́wọ́ kan tàbí méjì tá a lè ṣe mí. But by the time you get to the court, that's the final place. Ó ń lọ nìyẹn straight away. So fi ọ̀rọ̀ bóyá ẹ ti múlẹ̀ àbí nǹkan kan kó o jẹ́wọ́ fún mi, kó o sọ bó bá ṣe rí fún mi. Because I know you are working for a cabal.
No, sir, no. I'm not working for anybody, sir. I swear with my life.
Shut up! Shut up! You think I'm a fool like you?
No, no, sir.
No, I am not. I am not. Mo mọ̀ pé you are working for a cabal. And let me assure you, this is the end of the road for you. This is the end of this your useless activities. I can assure you. Are you with me? So, jẹ́wọ́. Bẹ́ẹ̀ tó bá ti mọ̀ pé ò lè jẹ́wọ́, then you are in for it.
Sir, I swear with everything I have, sir. Mo ti sọ gbogbo nǹkan tí mo mọ̀ ń pa ẹ̀ fún wọn. Ó dàbí set up ní, sir. Ọlọ́run bá mo fi ṣe ẹlẹ́rìí.
Okay? Kò sí problem. No, kò sí problem. I just want to assure you one thing. That ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀. Take him away. Take this fool away from my office. Go, go. No problem. Animal.
Káyọ̀dé.
Wálé.
Kí ni mo ṣe fún ẹ?
Kí ló mean by kí ló ṣe fún mi?
Ò ń béèrè lọ́wọ́ mi pé kí ni mo mean by pé kí ló ṣe fún mi. Káyọ̀dé, torí tiẹ̀. Káyọ̀dé, torí ẹ ló ṣe yìnbọn fún mi lẹ́sẹ̀. Káyọ̀dé, kí ni reason tó ṣe pa ọmọ yẹn?
Ah, Wálé, èmi kọ́ mo pa ọmọ yẹn o. Èmi kọ́ mo pa o.
Káyọ̀dé, tó máa ń parọ́ fún gbogbo èèyàn, ṣó tún máa parọ́ fèmí náà ni? Káyọ̀dé, mo mọ̀ ẹ́, ó mọ̀ pé mo mọ̀ ẹ́ jù bó ṣe rò lọ. Ó mo wò pé torí ọlọ́pàá wà láàárín wa, o ò lè open up fún mi. Káyọ̀dé, tó bá jẹ́ pé ìwọ kọ́ ló pa ọmọ yẹn, jọ sọ reason tí o ṣe pè mí kó tó kúrò lóòótọ́.
Mo pè ẹ́, nọ́mbà ò lọ ni.
Lọ́rùn bá mo ṣe lẹ́rìn nọ́mbà ò lọ ní.
Káyọ̀dé, Káyọ̀dé, nọ́mbà mi ò lọ.
I swear with my life.
Káyọ̀dé, nọ́mbà mi ò lọ, ò mọ bí tó lè rí mi sí. Ìgbà tó sá kúrò, kí ló tó wá mi wá sọ́fíìsì? Kí ló tó wá mi wá sílé mi?
I was confused. I swear.
Káyọ̀dé.
I didn't know what to do.
Káyọ̀dé, ìkànnì ẹ o. O mọ̀ọ́mọ̀ pààyàn torí pé òun fẹ́ kó bá mi. Mo wà very sure pé ká ní kò ń ṣe pé ṣe náà mú màmá ẹ̀. Tó mú ìyàwó ẹ̀ ò ní padà wá síbí. Àbí kí lè ṣe mi? Gbogbo wà burúkú ayé tí mo wù nílé ayé mi, ìwọ gangan ló kọ́ mi, Káyọ̀dé. Yes, ìwọ ni.
Ọ̀rẹ́, báwo ni, báwo ni, má bínú.
Hey, kí ló ṣẹlẹ̀?
How are you now?
Wọ́n dá mi jókòó síbí látẹ̀ẹ̀kan, kí ló dé tó pẹ́ bẹ́ẹ̀?
Má bínú ìyá ẹ̀, mo ní láti ṣe one or two things kí n kọ́. Sọ́ọ̀tì wọn kí n tó pọ̀ bí náà ni.
Oh, that's good.
Báwo ni?
Wọ́n la fẹ́ sọ̀rọ̀.
Ẹ náà.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ kò lè. Ọ̀rọ̀ tèmi àti ti ń sọ láti jọ́ iná ni. Àwa lè ẹ̀ kí o fún mi lówó, o kọ́ mi bí màá ṣe rówó, o ní enough funds lọ́wọ́.
Stubborn.
Now, so there's a deal coming in right now.
Okay.
Àwọn politician kan ni.
Okay.
Ṣé you understand? Wọ́n kàn máa rán wa ní one or two errands. Àfi tá a bá ti jẹ́ṣẹ́ yẹn, àwọn àmà ó ti yẹ na cash in one time.
Okay. Irú iṣẹ́ wo, kí ló ń ṣẹlẹ̀?
Kò lè, kò yẹ. Nǹkan tí mò ń try láti sọ fún ẹ ni pé táyé pé wọ́n ní Kenny àti Taiwo, tó yẹ pé Kenny yẹn dẹ̀ ló ń disturb wọn.
Okay.
Ẹ tí tàwa ni pé ká mú Kenny kúrò lọ́nà fún wọn, ká wá dẹ̀ cash out kí everything soft as usual, ó ti yé now.
Oh no, wait, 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 wait. Mo mọ̀ ẹ́, ìwọ náà mọ̀ pamọ́ra wa. Wàá rí i pé bóyá wọlé sínú ọ̀rọ̀ yẹn sìn, ó fẹ́ change ọ̀rọ̀ yẹn mọ́ mi lọ́wọ́ sódà mo ò ní padà sórí ẹ̀. Okay, so mo máa wá mú ẹ padà sínú ọ̀rọ̀ tó sọ gangan sìn ibi tó ti kúrò pé tán bá ní problem pẹ̀lú Kenny, ká gbà pé Kenny àti Taiwo ń bára wọn jà. Okay, so Kenny wá ní problem pẹ̀lú wọn, wọn láì Kenny, so Kenny láti kúrò lójú ọ̀nà, àwọn dẹ̀ máa gbowó.
Ẹ àwọn máa wá bá ṣe máa pa Kenny ni. Kò necessary kò jẹ́ pé àwọn máa carry out operation yẹn. All we do is to pay these our boys and they do what they are. Ó ti yẹ na, come on now. Ah.
Hired assassin. K, what are you saying?
Ẹ Wálé.
No, láti bàtà tí kúrò ní school, èmi àti ẹjọ́ sọ́nà ni pé òkè gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú bọ̀n àṣemọ́.
Ó sọ ni mi sọ pé mo gbà, kí ló ṣe ẹ́?
So gbogbo owó tó ń rí sìn tí mò ń rí bí ẹni pé òkè òun cash out, òkè òun pààyàn fi rọ́wọ́ ni.
Mo ń pààyàn mi dùn máa ní mi, kí ló ṣe ẹ́? What? Kí ni?
No, no, no.
Kí ló ṣe? Wálé. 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 Má wọ dẹ̀ ṣá. Wíìrì.
Ṣeun. Ṣeun.
Má bínú jọ.
Káyọ̀dé.
Ibi tó wà, èmi nìkan mo lè tú ẹ lẹ̀. Èmi náà dẹni tó bá wù mí. Kò lẹ́ni tó bá wù mí o. Tó o bá sọ nǹkan tí mo fẹ́ fún mi, mo lè jẹ́ kó wà níbí báyìí tí ò ní rí sánmọ̀ tó máa fi kú síbí. Ẹni tí mò ń bí ẹ ní kò dá mi lóhùn. Ìwọ lẹni àkọ́kọ́ tó máa kọ́kọ́ wọ yàrá tíyàwó mi kú sí lọ́tẹ̀ẹ̀lì yẹn. Kí ló tó gé body part ẹ̀?
Ṣé rí Peter Bade? Ẹ jẹ́ kí n jẹ́wọ́. Ẹ jọ̀ọ́ torí ọ̀dọ̀ inú ìnira ni mo wà látàárọ̀ láti ọjọ́ tẹ́ ti fi mí sí bíbá, inú ìnira ni mo wà. Ẹ wo, Ṣẹjọ́ mi bó ṣe jẹ́ rèé sá, ẹ jẹ́ n sọ.
Nǹkan tí mi kàn ṣe ni pé wò mí jẹ́ ìta ìtàn mi jáde lóru lọ gbébọn bọ̀ pé ká ta pààtì èèyàn. Má ṣe kí ló ṣe ẹ? Ẹnu kìíní lówó wà. Wo, mo ti ta ojú, mo tọ́jú ojú Kẹ́hìndé, mo ta fún bàbá ẹ̀kọ́ kí mo ta. Kí ló ṣe ẹ? Tí wọ́n ní Kẹ́mi má ti tọwọ́ wa bọ́. Mo ta páàtì.
Dúró, ṣé ayé náà le débi wípé ká máa ta part ara wa ni?
Kí ló ń gbé ṣeré yìí? Jọ́nà wáyé tó ṣe máa lọ sí church. Ó ní the kingdom of God suffered violence and the violent take it by force. Tí ò bá lè Bíbélì ní kọ́, kí ló ń ṣe ẹ́? Ẹ bá fẹ́ jọ oyin inú àpáta ní òní wẹnu àké bóyá kí n máa bàjẹ́. Wò ó sórí jẹ́nbẹ́ question kan, tó bá ta ọkàn kan 250 ni o, tó wá ta méjì, èló ni?
250 lọ́pọ̀ ẹyọ kan.
50,000 ni.
Méjì 500.
Tágbàlájé wá wá báwọn tí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí wọ́n mọ̀ ń pa kínní máa ta 300,000 ẹyọ kan.
Mẹ́rin wá jẹ́ 1 million.
Ẹ.
Mẹ́rin 1 million.
₦1 million. Bọ́n má gbàgbé o, wàá yan ìdá 10 ń bẹ̀ o. Kò má bàa ṣẹ̀ sí Ọlọ́run, wàá yan ìdá 10 ń bẹ̀ o.
Tá a bá sáré ọkọ̀ mẹ́rin ta, ₦1 million ní àbí?
Kó wọ́n bá ẹ jiyàn, wọ́n á sanwó ẹ̀.
Ó pààyàn ní, ṣó pààyàn ní, ṣó pààyàn ní, ah yé, ó pààyàn ní o, ó pààyàn ní o, ó pààyàn ní o, ó ti pààyàn, ó ti pààyàn, ó ti pààyàn.
Ìgbà tó gé body part ẹ̀, níbo ló ta sí? Àwọn wo ló ta fún?
Yé mi bàjẹ́. Mi jọ tó lọ lè ṣàánú mi. Èmi nìkan nìyá mi bí ẹ ṣàánú mi tó lọ lè ṣàánú.
Tó bá move mẹ́, tó bá gbé ẹsẹ̀ mi mẹ́.
Welcome, sir.
So, ìwọ ni o gé ẹran ara ìyàwó mi. O tún pe police shop ní èèyàn kan kú sí kan náà àwọn rooms in hotel.
Human feelings ló ṣe mí, kó má bàa jẹrà síbẹ̀ lórí pé Àánú àbíamọ ló ṣe mí sá. Iṣẹ́ èṣù ni, àti pé mélòó là ń rí inú salary wa, peanut náà san fún wa. So yẹn náà la máa fi kúnra wọn ká tó ṣàjọ ọmọdé lọ school.
So, o gé ẹran ara ìyàwó mi, ọlọ́ta. Àbí?
Ẹ sà, àbí ṣá má bínú. Ṣe ojú lójú ṣàánú. Ọlọ́ba àfòfò rẹ̀ ní àní dúró ẹ̀ mọ́ sá. Ká fi iye mọ̀, àwọn náà bímọ, ká fi assist.
Ayé ò ṣe fi bàjẹ́, afẹ́fẹ́ tó wọlé tó káṣọ ìhà. Àròkò ní ìkìlọ̀ ní fún ẹni tó wọ́n tí ẹ sọ́run. Àní àròkò ní àgùntàn ń wò sùn. Ọgbọ́n inú rẹ̀ pé gbà.
Sir, you are under arrest.
Ó pé gbà ó. Ìjímèrè ṣọ́ o.
Are you?
Ṣọ́ gígùn.
Títí.
With due respect, sir, drop your gun.
Ìjímèrè, ìjímèrè ṣọ́ gígùn.
Drop it, sir.
Yára aṣọ, mo ní kó o ṣọ́.
Ẹ má try láti act funny.
Ìjímèrè ṣọ́ gígùn. A kì í gbélégbá ọfà láì lọ ogun. Torí ẹ̀ ìjímèrè ṣọ́ ṣọ́ gígùn o. Agbẹ́rù wa ò wẹ̀yìn lọ́pàá fi gbàgbé ìyá ẹ̀ sílẹ̀. Aláàpáǹdẹ̀dẹ̀ tí ń jayé ní mẹ́lọ́mẹ́lọ́. Òye ni wípé àìsàn là ń wò, a kì í wo ikú. Ìjímèrè ṣọ́ o, ṣọ́ gígùn. Ìjímèrè, ìjímèrè ṣọ́ gígùn.
Move.
Ó ìjímèrè o, ìjímèrè ṣọ́ gígùn. Ìjímèrè ṣọ́ gígùn. Yàrá ṣọ́, ìjímèrè ṣọ́ gígùn. Ó a kì í gbélégbá ọ̀fà láì lọ ogun. Ìjímèrè ṣọ́ ṣọ́ gígùn. Ìjímèrè, ìjímèrè ṣọ́ gígùn. Ìjímèrè mo ní kò yá aṣọ. Ìjímèrè ṣọ́ gígùn. Mo mọ̀ pé o mọ̀ ń wọ̀ ṣùgbọ́n yára aṣọ. A kì í gbélégbá ọ̀fà láì lọ. A kì í gbọ́jọ ẹni tó ń ṣọ́ni lọ. Ìjímèrè ṣọ́ o, ṣọ́ gígùn. Ayé ò ṣe fi bàjẹ́, afẹ́fẹ́ tó wọlé tó káṣọ ìhàrá. Àròkò ní ìkìlọ̀ ní fún ẹni tó wá tí ẹ sọ́run. Àní àròkò ní àgùntàn ń wò sùn. Ọgbọ́n inú rẹ̀ pé gbà. Ó pé gbà ó. Ìjímèrè ṣọ́ o, ṣọ́ gígùn. Ìjímèrè, ìjímèrè ṣọ́ gígùn. Yàrá aṣọ, mo ní kó o ṣọ́. Ìjímèrè ṣọ́ gígùn. A kì í gbélégbá ọ̀fà láì lọ ogun. Torí ẹ̀ ìjímèrè ṣọ́ ṣọ́